Ó ní pé iṣẹ́ agbára, ó tọ́ka sí iṣẹ́ agbára. Ó ní pé tó ipa àti ṣe iṣẹ́ agbára yẹn ní àwọn ìlú mìíràn ni wọn ìbá ti ronú pìwàdà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, a yìn yín lógo. A fi ọpẹ́ fún yín nítorí ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti kọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí wípé a jẹ́ ọmọ yín, ẹ sì ń là wá lóye ní gbogbo ìgbà tí a bá pinnu láti kọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí náà, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti rí ohun tó wà nínú ọ̀rọ̀ yín, láti rí èròǹgbà yín, kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa ní inú ìwé Mátíù orí 11. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 20. Mátíù orí 11. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 22. Ó sọ fún wa, ó ní wípé nígbà náà ni ó bẹ̀rẹ̀ sí í bá ìlú wọn nì wí níbi tí ó ti gbé ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára rẹ̀, nítorí tí wọn kò ronúpìwàdà. Ègbé ni fún ìwọ Korasíìnì, ègbé ni fún ìwọ Bethsaida. Ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú yín ní Tírè òun Sídónì, wọn ìbá ti ronúpìwàdà láéláé nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún Tírè pẹ̀lú Sídónì ní ọjọ́ ìdájọ́ ju fún ẹ̀yin lọ. Àti ìwọ Kàpánámù, a ó ha gbé ọ ga sókè ọ̀run, a ó ha rẹ̀ ọ́ sílẹ̀ sí ipò òkú. Nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú rẹ ní Sódómù, òun ìbá wà títí di òní. Ṣùgbọ́n mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù ní ìjọ́ ìdájọ́ ju fún ìwọ lọ. Hallelujah. Nǹkan tí Jésù Kristi ń ṣe ń bẹ̀ yẹn, a lè máa wò wípé ah, kí ló dé tí Jésù ń gbé àwọn ìlú yìí ṣépè, tàbí kí ló dé tó ń fi wọ́n ré? Ó nídìí ẹ̀, a ó ṣàlàyé ẹ̀. Ìdí ẹ̀ lélẹ́yìí. Nígbà tí Jésù Kristi tó ń sọ ọ̀rọ̀ yẹn nípa àwọn ìlú yẹn, kí ni ẹ̀sùn tó fi kàn wọ́n? Ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé wọn ò ronú pìwàdà, àbí wọn ò ronú pìwàdà? Ṣé èèyàn lè fi ẹ̀sùn pé èèyàn ò ronú pìwàdà kan ẹnìkan tó jẹ́ wípé kò gbọ́ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìrònú pìwàdà, tàbí tó jẹ́ pé kò gbọ́ ìwàásù? Torí ẹni tó bá gbọ́ wàásù, ìnìyàn máa ń sọ wípé irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́ ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n kò gbàgbọ́, nítorí náà àyẹn ni pé kò ronú pìwàdà. Nípa bẹ́ẹ̀ á sọ wípé ẹni yìí o, wípé ó jẹ́ aláìgbàgbọ́ nítorí pé ó ti gbọ́ ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n kò gbà á gbọ́. Nítorí náà nígbà tí Jésù Kristi ń sọ nípa àwọn ìlú yìí, àwọn Korasíìnì, Bethsaida, Capernaum àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ń sọ nípa wọn, àwọn ìlú yẹn, a jẹ́ pé ó ti wàásù nínú àwọn ìlú yẹn nìyẹn. Nípa ìwàásù rẹ̀ sí leléyìí, wọn ò ronú pìwàdà. Nítorí náà ó ń sọ fún wọn nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn. Kò ń ṣe pé ó ń fi wọ́n ré tàbí pé ó ń gbé wọn ṣépè. Ó ń sọ fún wọn wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò ronú pìwàdà, eléyìí ni ìpín wọn. Ìpín yìí sì leléyìí, ó wà fún gbogbo aláìgbàgbọ́ ni. Nítorí náà ìgbà tó sọ pé ègbé ni fún yín, bígbà téèyàn bá ń sọ wípé ha, ó mà ṣe o, ní nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn. Téèyàn kàn sọ wípé ah, ó ṣe o, nítorí wípé mo ti wàásù fún yín ṣùgbọ́n ẹ gbọ́. Ṣùgbọ́n kò ń ṣe wàásù nìkan, tàbí kò ń tiẹ̀ ṣe wàásù gan ni Jésù Kristi tọ́ka sí. Lóòótọ́ a sọ wípé ó ń láti jẹ́ pé ó ti wàásù ń bẹ̀ kó tó máa sọ wípé wọn ò ronú pìwàdà. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi tọ́ka sí gangan ni iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn kà. Ó ní wípé ẹ jẹ́ á ka ẹsẹ̀ 21, ìyẹn ní ẹsẹ̀ 21. Ó ní ègbé ni fún ìwọ Korasin, ègbé ni fún ìwọ Bethsaida. Ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú yín ní Tírè òun Sídónì, wọn bá ti ronúpìwàdà láéláé nínú aṣọ ọ̀fọ̀ àti nínú èérú. Ó ní pé iṣẹ́ agbára, ó tọ́ka sí iṣẹ́ agbára.
Ó ní pé tó ipa àti ṣe sí agbára yẹn ní àwọn ìlú mìíràn ni wọn ìbá ti ronú pìwàdà. Nítorí náà, a jẹ́ wípé iṣẹ́ agbára tí Jésù Kristi ń tọ́ka sí, tá bá sọ pé iṣẹ́ agbára ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní í ṣe pẹ̀lú ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Jésù Kristi ṣe ní àwọn ìlú yẹn. A jẹ́ wípé iṣẹ́ agbára tí Jésù ṣe, ẹ já fi ìwòsàn ṣàpẹẹrẹ, kò ń ṣe wípé ó kàn fẹ́ wòsàn yóò sì parí ẹ̀ síbẹ̀. Torí pé nǹkan tí a máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní wípé tí a bá wá sọ́dọ̀ Jésù, tá a bá wá sínú ìjọ, tàbí tá a bá wá sínú ìpàdé kan tàbí ìpàgọ́ kan tí wọ́n pè wá sí, tá a bá ti gba iṣẹ́ ìyanu, ibẹ̀ ló parí sí. Torí pé tó bá jẹ́ wípé iṣẹ́ ìyanu tá a máa ń tẹnu mọ́ ní ìsìn, wá gba mírèkù, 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 tó bá jẹ́ wípé ìyẹn nìkan tàbí tó jẹ́ pé ìyẹn gangan ló jẹ Jésù lógún ni, Jésù ò ní sọ gbólóhùn tó sọ yẹn. Nítorí pé àwọn iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀, síbẹ̀ nǹkan mìíràn wà tó retí lẹ́yìn ìgbà téèyàn bá ti rí iṣẹ́ ìyanu tàbí téèyàn bá ti rí ẹ̀rí, bóyá ẹ̀rí tàwa ni o tàbí ẹ̀rí ẹlòmíràn. Ó sọ wípé, ẹ jẹ́ á tún kà, ó ní wípé ìbá ṣe pé iṣẹ́ agbára tí a ṣe nínú yín, a ṣe ní àwọn ìlú mìíràn, ìyẹn ní ìlú Síríà àti Sídónì, ó láwọn yẹn ìbá ti ronúpìwàdà. Ìyẹn ni pé Jésù ń wò wípé ibikíbi tó ń bá ti fi iṣẹ́ ìyanu hàn, bóyá ní ìgbà yẹn ni o tàbí ní ìsìn, tó èyí tó ń gan ṣe fúnra rẹ̀ tàbí èyí tó jẹ́ pé ó lo àwọn èèyàn mìíràn fún láti ìgbà yẹn títí di ìsìn, tó ń lo àwọn èèyàn fún ní ìsìn. Ó sọ wípé ibikíbi tí iṣẹ́ agbára tàbí iṣẹ́ ìyanu bá ti ṣẹlẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan tó tẹ̀lé kì í ṣe ìrònúpìwàdà tàbí ìgbàgbọ́ nínú Kristi, iṣẹ́ ìyanu yẹn ṣòfò ni. Irú àwọn bẹ́ẹ̀ sì leléyìí, àwọn ló ń sọ wípé ah, ó mà ṣe o fún wọn. Nítorí wípé nǹkan tí ó retí ó ní wípé iṣẹ́ ìyanu yẹn yóò kàn jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò ra àwọn ènìyàn lọ́wọ́ láti gbàgbọ́ nínú ìhìn rere tí wọ́n ń wàásù. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi kọ́kọ́ sọ wípé Jésù ò lè sọ wípé wọn ò gbàgbọ́ tí ìbá ṣe pé ó ti wàásù fún wọn. Ìyẹn ni pé nǹkan tí Jésù ṣe ní àwọn ìlú yẹn, àwọn ìlú tó dárúkọ yẹn, àwọn nǹkan tí Jésù ṣe ó kọjá wípé ó ṣiṣẹ́ ìyanu nìkan, ó wàásù ìyìn rere. Ní ló fi ń sọ wípé wọn ò gbàgbọ́, torí èèyàn ò lè ní àìgbàgbọ́ nínú nǹkan téèyàn ò gbọ́, àbí nǹkan téèyàn gbọ́ lèèyàn lè gbàgbọ́ náà lèèyàn lè ní àìgbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà níbẹ̀ yẹn Jésù ṣiṣẹ́ ìyanu, níbẹ̀ Jésù wàásù, síbẹ̀ wọn ò ronúpìwàdà. Èyí ń sọ fún wa wípé pàtàkì iṣẹ́ ìyanu, torí àwa tó jẹ́ pé iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu la máa ń wá káàkiri, tàbí àwa tó jẹ́ wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ fẹ́ kọ́lọ́run ṣiṣẹ́ ìyanu nípasẹ̀ ẹ̀yin, kò sí nǹkan tó burú ń bẹ̀. Bíbélì sọ pé ká ṣàfẹ́ẹ̀rí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ń jẹyọ, kò sí nǹkan tó jẹ́ tó tiẹ̀ bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n a ní láti mọ̀ wípé pàtàkì iṣẹ́ ìyanu ò ní wípé kó ran àwọn ènìyàn lọ́wọ́ láti gbàgbọ́ nínú ìhìn rere Kristi. Nítorí náà ibikíbi tí iṣẹ́ ìyanu bá ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ò wàásù ìhìn rere Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n fi iṣẹ́ ìyanu ṣòfò, wọn ò sì fún àwọn ènìyàn ní àǹfààní láti wá sọ́dọ̀ Kristi. Ẹ jẹ́ á wò pé bọ́lọ́run ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀ gan láti ìbẹ̀rẹ̀ nìyẹn, pàápàá jùlọ lọ́jọ́ Pentikọ́sì. Àbẹ́ mọ̀ pé lọ́jọ́ Pentikọ́sì, nígbà tí Pétérù tó rí wípé àwọn èèyàn ti péjọ, nǹkan ìyanu sì ń ṣẹlẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wòye, wọ́n bẹ̀rẹ̀ sí bira wọn léèrè pé kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Àǹfààní yẹn ló lò láti wàásù ìhìnrere Kristi fún wọn. Nítorí náà iṣẹ́ ìyanu bíi signboard ni, iṣẹ́ ìyanu pèrò sọ́kọ̀ lásán ni. Nǹkan tí àwọn ènìyàn ó wàá ṣe gangan ò ní pé wọ́n wàá gbọ́ ìhìnrere Kristi. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé iṣẹ́ ìyanu ló gbójúlé, iṣẹ́ ìyanu ló ń lé káàkiri gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí ò fàkókò sílẹ̀ láti rí wípé òye nǹkan tí wọ́n ń pè ní ìhìnrere Kristi gangan yé òun, òun sì ń wàásù fún àwọn ènìyàn, ṣé ẹ̀ pẹ́ nìyẹn ó ní ẹjọ́ tí ó jẹ́ wájú Ọlọ́run. Nítorí pé Ọlọ́run fún un ní irinṣẹ́ nípa wípé ó ṣiṣẹ́ ìyanu, ṣùgbọ́n kò fi irinṣẹ́ yẹn ṣiṣẹ́ nípa wípé kò wàásù ìhìnrere Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, Mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.